Nǹkan tí mo rí nílé lágbára o. Lágbára gan ni o, ẹnì tán. Mú mi. Kí ló wá dé tẹ́ dé mọ́lé tẹ́ gbé lọ sọ́spítù?
Ṣáwá lè dé mọ́lé ká má gbé lọ sí hospital? A ti gbé lọ, wọ́n ní àgbẹ̀ kúrò ní o.
Spiritual attack ni, kì í ṣe ojú lásán. Àdẹ̀ tí ẹ̀ dáwọ́ dúró, àkàn dààmú kiri lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n kíní kan dá mi lójú pé ọba alààyè ó máa dá sọ̀rọ̀ yìí. Ọlọ́run tí mo gbẹ́kẹ̀mí lé, tèmi pẹ̀lú ìyá ẹni ìtàn tá à ń sìn, ó máa bá wa mú ara ẹni ìtàn yá ní kíákíá. Agbára Ọlọ́run.
Àmín, àmín, spiritual.
Ẹ wo mummy, ẹ jẹ́ kí mi kọ́kọ́ máa lọ léná, tó bá dìrọ̀lẹ́ máa padà wá. Ìwọ̀n tí mo rí ó bà mí nínú jẹ́. Rárá sà, máa padà wá.
Kò burú ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́ mummy.
Ṣé o? Ọba ń kílé o. Káre o.
Pásítọ̀ Òjó ò pè. So wọ́n ní kí n sọ fún ẹ pé tó bá di lálẹ́, kó ka Psalm 91 sí omi, kó mu lára ẹ̀, kó fi lè tó kù wá.
91. Ó di ṣíṣe.
Ìgbàgbọ́ wa yóò mú wa lára dá.
Mom, a fi iná ṣọkọ, ó ń jóni lára. A fòjò ṣàlè, ìyẹn múni lótùtù. A tún á fi ọyẹ́ ṣe onígbọ̀wọ́, ìyẹn tún ká ní kò bí àyàngbẹ́ jẹ́. I mean, mi ò really understand. Kí ni ìyẹn mean, ma?
My darling son, òwe Yorùbá ni.
Yes, mom.
Ìtumọ̀ òwe ẹ̀dẹ̀ ni wípé tí nǹkan bá dojúrú, then tí disappointment tó bá ń gorí disappointment, time yẹn ni àwọn Yorùbá tó máa ń parú òwe yẹn.
Oh, like fry pan to fire.
Bẹ́ẹ̀ ni, exactly, my son. Inú mi dẹ̀ dùn pé o kó àṣà wa sọnù. Daddy ẹ ti dé.
Ẹ ní sùúrù, ẹjọ́ bọ́lẹ̀.
Ìwọ ló mọ̀, ṣó tún jowú daddy ẹ ni?
Ẹ ṣáà láì fọlọ́fọlọ́.
Jẹ́ lọ bọ́kọ mi, ìwọ ló mọ̀. Honey!
Dad!
Ah!
Dad!
Lọ́jẹ́! Honey!
Ah. Kí ló ṣe kọ́ sí? Kí ló ṣe wọ́n?
Wọn látàárọ̀ wọn láti bàtà tí ń bọ̀ láti ọ́fíìsì láti ń bọ̀ o.
Mo lọ ti jọ
Kókó tọkàn ìṣe wọn ti ń bá lóye mi irọ́ mọ́ pa lẹ́yìn go home tí wọ́n wí láti ọ́fíìsì, wọ́n fọ̀hún títí tí wọ́n fọ̀hún táfi dé hàn yín, wọn ò wí nǹkan kan.
Wọ́n fọ́n, wọ́n fọ́n, I don't know.
Àní èmi ń bá wọn sọ̀rọ̀, àwọn ò wí nǹkan kan, wọn ò dá mi lóhùn látọ̀hún.
Wọ́n sọ wọ́n fọ́n.
Wọn ò wí.
Ká.
Bọ́ọ̀lù ọ̀gá ṣe kò sì ṣe rí o, àmọ́ ohun tí kálukú sì máa rú ọ̀tọ̀ọ̀tọ̀ ni kò ṣẹlẹ̀ rí. Wọ́n máa ta bá kò lọ́fíìsì tí a fi dé hàn yín báyìí, wọ́n máa tàwọn sí mi ni tòní yẹ wá yé mi o.
Honey, ẹ wò, ẹ bá ti rò ó níwọ̀nba kẹ́ mọ́kàn kúrò ní o. Ẹ ṣàmọ̀ bí health ń ṣe rí. Ẹ wò, mi ì fẹ́ kí ẹrù èèyàn méjì kó di tèmi nìkan o. Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, mi ò ready àti ṣe opó ọ̀sán kankan. Ṣé rí, Yorùbá náà ló ń sọ wípé ẹni tó rẹ̀ bá dà kó má ṣe bínú. Ẹni tá a bí ni bí gan ń dà ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ fi ọkàn balẹ̀ o. Ṣé gbọ́?
Okay.
Bí ayé ṣe rí lẹ rí yẹn o.
All right. Wọ́n ti gbọ́. Wọ́n ti gbọ́. Mo finú wénú ni. Òun ló jẹ́ kí n jẹ́wọ́. Láti ṣe lọ́wọ́ máa ti ṣe ara ẹ̀.
It's one of those things. Ṣé ẹ ti ẹ ó dà nípa ẹ tí ìlú kun yín, ẹ jẹ́ kí n lọ bá yín ṣe wá kẹ́ ẹ lọ kẹ́ sùn. Ṣé gbọ́?
No, I'm okay.
Ṣé pé ẹ fẹ́ lò lálẹ́?
I'm fine.
Okay, it is well. Ẹ jẹ́ ká fọkàn sọ́dọ̀ Ọlọ́run.
Àbúrò làwà. Báwo ṣé kò sí ojú ẹ̀ yóò yin Ọlọ́run lọ́nà?
Ah, mo wà depressed ní
What happened?
Ọ̀rẹ́ mi kan ló sick, mi ò bí ẹ rántí ẹni tó. Ọ̀rẹ́ mi kan báyìí, ó fẹ́ ga díẹ̀ bẹ́ẹ̀ lómi lára.
Ó lómi lára. Kì í ṣe ètò sleep. Okay, ṣàfún nìyẹn.
Ẹ rántí ẹni tán. Ẹ dẹ̀ ti rí rí, ẹ lè má rántí ẹ mọ̀.
Really? Anyway, what's the nature of her sickness?
Ẹ wo, wọn ò rí nǹkan tó ń ṣe wọ́n ní bóyá spiritual attack nǹkan kan. So ó fún mi cause for concern gan.
Spiritual attack? Then, let's be realistic here. Tó bá ti ní ọwọ́ spiritual no, you have to, I mean, mind the way you intervene, okay?
Ṣé bí ẹni tọ̀ wá ni? Ìyẹn ò lè work. Ẹni tó ti kọjá pé ọ̀rẹ́ mi lásán. She's more or less like my sister. Ká ní pé ẹ mọ̀ ni. Ẹ̀yin gan máa mú bí àbúrò ni. Ẹ kàn rántí ẹ̀ dáadáa ti rí rí. Ẹ wo ọ̀rọ̀ ẹni tán wọ́n fún mi ní kíní jàre.
Àbúrò, all the same. Ṣé o mọ̀ pé ńgbà míì tí àwọn ará bíi wọn lágbára gan, anything tó bá ti ní ṣe pẹ̀lú ogun lébẹ̀yìn àbògun ayé, tó bá rí pé èèyàn kan try àti gba ẹni yẹn, ẹni yẹn náà máa dojúkọ, wọ́n á fẹni tó ń bá jà gan lẹ̀, wọ́n á dojúkọ ẹni yẹn.
Ẹ wo, Ọlọ́run Ọlọ́run máa dáàbò bo gbogbo wa.
Life tiẹ̀ pressure sí mi.
Ẹ gbàgbé gbogbo yẹn, bá ṣe máa support wọn, tá máa assist wọn lèmi ti ẹ̀ ń rò. Mi ti ẹ̀ mọ nǹkan tí.
How do you want me to come in?
Ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ, wọ́n ń béèrè question bá lọ. Ẹ wo ká mo fẹ́ ká fowó support wọn because wọ́n ti náwó gan. Tẹ bá rí àwọn parents ẹ ti go through so much stress.
Really?
So tá bá lè fowó support, at least àti ṣe inú ẹ̀ náà nìyẹn.
Okay, bí èló la lè fọkàn sí sìn?
Tá bá tẹ̀ ṣe ní bíi 200K at least, ah, àwa náà ṣe inú ẹ̀. So
All the same, 200K yẹn is not my problem. The issue here, the knob, is yourself. Please, mi ò fẹ́ tó máa tí nǹkan bá ti ṣe ọmọ pé ó máa kan èmi náà, please, nítorí Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, I'll be fine. Ẹ má worry. A ní 200K yẹn tẹ́ sọ pé kò sí problem yẹn, inú mi ti dùn.
Ẹ wo nú àwọn àkáǹtì ẹni kí n send ẹ sí.
Ní gbogbo account number mi wà lọ́wọ́ yín, tó bá ti gbọ́ yín lọ́rùn kẹ́ bá ti send ẹ ṣe.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó ti ń rù gan sí, ṣé torí ọ̀rọ̀ ọmọ yẹn náà?
Ọ̀rọ̀ ẹ ní a ní ẹ mọ bó ṣe jẹ́ sí mi ní bẹ́ẹ̀ ká pẹ́ mọ́ ẹ wo, ó dùn mí gan because kò ń ṣe irú èèyàn tó yẹ kó máa nírú challenge.
Fẹ́ràn mi, o ṣeun ọkọ mi, o kú gbogbo ìgbà, o kú àbẹ̀wò, ó wàhálà kejì ẹ o, mi kúkú ní wá yín tì lágbára Ọlọ́run.
Àmì ẹ wo, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi mọ́, nǹkan tó yẹ kí n ṣe náà ni mò ń ṣe. Ẹni tó ti kúrò lọ́rọ̀ ẹ̀ wá, ọ̀rọ̀ wa ti ju ọ̀rọ̀ rẹ lọ. She is more or less like my sister. Torí tó bá jẹ́ irú èmi náà ni nǹkan báyìí ṣẹlẹ̀ sí, ó máa ṣe ju báyìí lọ.
Ó tí ẹ ní ṣẹlẹ̀ sí ẹ lágbára Ọlọ́run. Òun náà tó dẹ̀ wá wà nú ẹ̀ yìí, Jésù á bá mi mú kúrò nú ẹ̀ lágbára Ọlọ́run. Ah, mi ní fi yín ṣàwátì. Ìgbàgbọ́ ni mo dẹ̀ fi ń gbé báyìí o.
Èmi ṣé ó ṣe kàn ń wò náà rí báyìí?
Ah, bó ṣe lajú kalẹ̀ tó ń wò rèé o. Èyí ọ̀rọ̀ kò lè sọ o. Mo fọ̀rọ̀ mi mọ Ọlọ́run báyìí ni o.
Ẹni tán, ah, kò tiẹ̀ kò tiẹ̀ ah.
Ó gbìyànjú kó sọ̀rọ̀ irọ́. Èyí náà ní o. Èyí náà ní o.
Ó máa sọ̀rọ̀ lágbára Ọlọ́run. Ọba àìkú tèmi ń sìn, ó máa jẹ́ kí ẹni ọ̀tàn kó sọ̀rọ̀. Torí mo mọ̀ wípé Ọlọ́run tó dá mi kò ní dà mí. Lórúkọ Jésù, ẹni ìtàn sọ̀rọ̀, wàhálà mi ò ní já sásán sọ́rọ̀ ẹ̀. Ẹ̀ẹ́n fọkàn ẹ balẹ̀, ìyá ẹni ìtàn. Tó ti gbọ́.
Lawal, ṣé ọ̀rẹ́ ẹ̀ ò jíṣẹ́ fún ẹ pé mo ní kẹ́yìn méjèèjì wá rí mi ni?
Kò jíṣẹ́, daddy, kò jíṣẹ́ sir.
Daddy, ẹ má má dá lò. Nígbà tí pé nǹkan tó kó sọ́kàn ó ju nǹkan tó kó sọ́pọ̀ lọ. Èmi jíṣẹ́ fún wọn ní ìrántí o.
Ẹ àti pé ó jíṣẹ́ fún ẹ àti pé kò jíṣẹ́ fún ẹ, ẹ̀yin méjèèjì kú ti wà ń bí sí. So ẹ gbọ́ nǹkan tí daddy fẹ́ bá yín sọ.
Now, Lawal,
Sir.
mo pe ọ̀rẹ́ ẹ̀, mo bá sọ̀rọ̀, and I told him severally, many times, wípé business mi ní US, iṣẹ́ mi tó wà ń bẹ̀, ẹni tí mo fi ṣàṣojú ń bẹ̀, ó ń ṣe báṣubàṣu. Mo yẹ kó mọ̀ pé ojú mẹ́wàá òjò ojú ẹni. Now, mo fẹ́ kó lọ take over láti gbà ń ṣe ní ọ̀rẹ́ ẹ̀ kan ń ṣe nígbà tó ń ṣe nígbà. Ṣé ìwọ ló sọ fún pé kó máa lọ ní? Because I know you are that close.
Ẹ ṣeun gan, daddy. Ẹ pẹ́ fún wa. Tí bá ní pé kò mention ẹ fún mi, irọ́ ni mo pa sir. And as a good friend and also as a son to you, because bàbá gbogbo wa lẹ jẹ́ sir.
Thank you.
Mo advice ẹ pé kó lọ síbẹ̀ yẹn because bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan sir pé ojú olójú ò lè dàbí ojú ẹni, and kò dẹ̀ sí bọ́n ṣe lè fìyàn síbẹ̀ tó lè ṣiṣẹ́ yẹn bí ọmọ ẹni, bí ojú ẹni. Ẹni yẹn á kàn máa fọwọ́ mu ní yọ̀bọ̀kẹ́, máa ṣe ní yọ̀bọ̀kẹ́ ni. I told him, ó dẹ̀ sọ pé òun máa lọ, but òun kàn ń wà recalcitrant, you know him, máa yọrí bọ́rọ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ni. But mo believe pé with the little I've spoken to him, sir, ó máa, he will turn a new leaf, sir.
Okay. But Dad, èmi rò pé màá ti jọ sọ̀rọ̀ àtijọ́ conclude now. Èmi rò pé àtijọ́ make conclusion.
Ó yẹ kí ẹ tún ṣe máa sọ ẹ lójú làwa àti mopsi náà àti jọ reach conclusion.
Ẹ jẹ́ conclude, but o tí sọ ibi tó ń lọ ní pàtó náà. Ah, ẹ ṣé kán lọ pe ọmọ ọlọ́mọ ń sìn kán ní kán wá máa bẹ̀ pé kó lọ máa manage business daddy ẹ̀ ní US.
Anyway, ẹ máa fún mi time díẹ̀, jẹ́ kí n ronú sí.
Pẹ̀lẹ́ nìkan, báwo wá ní ara ẹ̀ ń sìn? Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó jẹ́ káwọn òbí mi fojú sunkún mi.
Ní agbára Ọlọ́run, àti ẹni fojú sunkún ara wa.
Àmín o.
A ní fojú sunkún ara wa. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ogun ti ṣẹ́. Ṣebí ìwọ náà rèé.
Ṣé o pẹ̀lú ọ̀rẹ́ mi, kò ṣe gan fẹ́ràn mi, ṣé wàá níbẹ̀ wá yọjú sí?
Ṣòdé ṣé ibi ìbẹ̀rẹ̀ yẹ kó ti máa bẹ̀rẹ̀ irú question yìí? Mo pè lóòótọ́, mo pè, but ó dá mi lójú pé ó máa busy torí gbogbo voice mail tí mo filẹ̀, gbogbo messages tí mo send, kò reply. Nǹkan kan ló máa mo mọ Wálé kò ń ṣèyàn bẹ́ẹ̀. Ọmọ yìí ń ṣọmọ àlè. Hello? Hello, Wálé.
Fẹ́ràn mi, báwo ni ṣe wà pa fọ́jọ́ mẹ́ta?
Ṣé nǹkan tó ṣe ṣó dáa? Kò dá nàá. Mo pè é, mo ò rí gbogbo voice mail, ò rí gbogbo nǹkan.
Hello, ẹwà ló ń sọ̀rọ̀. Ó ga o, igi dá ẹyẹ fò àbí? Ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹnì tán ló fi jẹ́ kó wá yọjú sí ẹ̀yin ọkùnrin ẹ̀ mà ní ká ọ̀ ẹ̀.
Èmi Wálé ló máa ń bá sọ̀rọ̀. No, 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 no. How do you mean? How do you mean? Kò yẹ kó rí báyìí náà, báwo ló ṣe ń ṣe báyìí? Bá jọ mú òun understand, bá ń gbé fóònù fẹ́ràn mi. Fẹ́ràn mi ló dàgbò máa understand mi dáadáa, bá ń gbé fóònù. Báwo ló ṣe máa sọ sáṣẹ̀ sí lórí fóònù?
Hello, má dá lóhùn, má dá lóhùn.
Fẹ́ràn mi, má bínú. Nǹkan tí ẹwà ń sọ fún mi sí ọ̀wọ́ ara ẹ̀ ó rí scared mi gan. Jọ, kí ló ṣẹlẹ̀ sí ẹni ìtàn sọ fún mi? Ìwọ bá mi sòótọ́, jọ, kí ló ṣẹlẹ̀ sí ẹni?
Bọ̀bọ̀, ìwọ náà ó ṣe bad. O ò rí gbogbo messages tí mo send sí ẹ ní ẹnì tán ẹ ara ò yá náà, ó dẹ̀ pé ó ṣe anything, ó ah no, it's not good. Ọlọ́run máa ló yọ wá. Ó máa le gan máa ní. Kò dá o, kò dá, kò dá rárá. Ọlọ́run ló yọ wá.
I can get you clearly now.
Oh, my friend Owolabi Oblo.
All everything. Báwo ni Naija? Ṣé Naija ń dùn?
Nàìjíríà wà ń bẹ, àwa ń bí à ń jẹsẹ̀ mọ́ ògo Ọlọ́run dẹ̀ ń búyọ, a ò lògo lógo.
Oh, we thank God, we thank God. Àwọn chicks, I mean your girlfriends, àwọn tó ń kó káàkiri wọn yẹn.
Ó tún jẹ́ kí n rẹ́rìn rẹ̀ kó máa sí ọmọ pé mi ò láìkì ìranù lọ tààrà. You understand? Níbi tó fi mí lẹ̀ sí náà mo yìí jókòó sí, mi ò kọjá yìí. I just have to appreciate you. You get? Because tí ọ̀rẹ́ èèyàn bá ṣe dáadáa, ó yẹ kí á yìn kórè ẹ̀ yìí. I am lucky to be a friend of yours because you are an obedient friend, an obedient child. Nígbà tí mo lọ sọ́dọ̀ daddy last week or so, wọ́n sọ̀rọ̀ nípa ẹ gan, tínú mi dẹ̀ dùn that I'm associated with you.
That's interesting. Gist me, gist me, fún mi gist.
Wọ́n ṣe àwọn àdúrà fún ẹ lọ́pọ̀lọpọ̀ wípé bó o ṣe jẹ́ kí company wọn lọ́hùn yẹn dúró dáadáa. Ṣé o mọ̀ pé ojú olójú ò lè dàbí ojú ẹni? In fact, wọ́n sọ̀rọ̀, yes, ọ̀rẹ́ mi, wọ́n sọ̀rọ̀ gan-an. Wọ́n sọ̀rọ̀ pé òmúléró òpómúléró máa já àlè kan ní ẹ́. I'm proud of you. Wọ́n wá ṣe àwọn àdúrà tó pọ̀ gan fún ẹ o. But it tó really impress me, tó capture mi gan nínú àwọn àdúrà yẹn ni pé ọmọ á ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ náà.
Àdúrà. Ah, àdúrà ti gbà already now.
Yeah! Ọmọ á ṣe exactly. You know, daddy, it could be so funny when it comes to reality. Bẹ́ẹ̀ni, dẹ̀tú wá wò ó káwá ní pé ìdàkejì ni. Ṣùgbọ́n pẹ̀lú àdúrà yẹn náà náà ṣe. Bọ́ ibi tó máa bọ́ sí lágọ̀ọ́ ara ẹ̀ ò ní dáa.
Ọlọ́pàá ẹ̀wọ̀n ti pè. Ìpè báwo? Ìrọ̀ àdúrà lèmi fẹ́ o.
Thank you, friend. I'm proud of you. Jọ rọra ṣe pẹ̀lú àwọn ọmọ ọbẹ̀ yẹn o.
Òkè báwo? Ìbá ti gbé wálẹ̀. Ah, mo ti lò ó tó wá ń gbọ́ lọ́kọ̀.
O ti tọ́jú ẹ̀, ó better kọ̀ọ̀rọ̀ra tọ́jú ẹ̀ kó de sellotape ẹ̀. Oh my God, I love that. Má ṣe ju bí, do you understand? Má ṣe ju bẹ́ẹ̀, má ṣe bí kinní ọ̀hún ṣe tóbi tó kó wá lò bẹ́ẹ̀ ní Amẹ́ríkà.
Ah, èmi máa gentle, èmi máa gentle bí báyìí o. In fact, gbogbo nǹkan wọ̀nyẹn èmi máa ti drop ẹ̀.
Àwọn àmọ̀ nígbà tó wà bí gbogbo tó máa ń ti ṣùkú àgbàdo ẹ̀ bọ̀, àwọn ibi tó máa ń lo ọ̀pá àtìlẹ́dẹ́.
Iṣẹ́ lèmi máa gbajúmọ̀. Ayé ibi báyìí kò dàbí Naija, ṣùgbọ́n ibi báyìí tó bá ṣiṣẹ́ déédéé, ọmọ ò lè rówó, á ṣiṣẹ́ kárakára ni.
It is well, it is well. Oh bro, it is well.
So báwo dẹ̀ ní business?
Ọjà ń lọ, ọjà ń lọ. Ọ́fíìsì náà mo wà. We're doing good. All right. All right, I'm sure. Thank you. Èmi náà máa máa pè é lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Yeah. Ó ṣe. All right, bye. Owó la bí fún rẹ̀. Owó blow. Chai. Kó la ní wa. Thank you.
Yorùbá ló sọ wípé yínníyínní kẹ́ni ó lè ṣe mí.
Wow, that's very poetic of you.
Thank you.
Fẹ́ràn mi, má sọ fún mi pé ọ̀rẹ́ ẹ̀ tó sick ń báyìí lélẹ̀.
Òun náà ni, ṣó look different?
Very different.
Uh-uh.
Very, very different.
Òun ni.
Wow, lójú ẹ̀ dàbí ẹni tó ṣẹ̀dí láti New York City.
Uh-uh. New York hospital ló ṣe ti dé, kò ṣọ̀rọ̀ New York lílé.
Really?
Ah, tẹ bá rí tẹ́lẹ̀, ó fine gan. Ah, as in gbogbo nǹkan.
Ó dẹ̀mú ju eléyìí lọ.
Sickness ló sọ di báyìí. Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́, wàá tó recover. Gbogbo ẹ̀ máa ṣe dẹ̀mdẹ̀m padà.
You're beautiful.
Thank you.
You're beautiful.
Ṣeré pọ̀ nice.
Oh, girl. Báwo dẹ̀ lára ń sìn?
Mo wà very very okay.
Okay now. That's good. Ẹ̀rín ẹ̀gán tún pe ẹ̀rín jáde lẹ́nu mi. Seriously, téèyàn bá rírun nǹkan báyìí tí ó bá rẹ́rìn, olórí burúkú lolúwa.
Ṣé ti dé? Mo sọ pé wọn náà máa ń ṣeré gan-an. Ẹ mo kàn ní kí wá dúpẹ́ lọ́wọ́ yín ni pé ṣé gan-an ni o. Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè.
A máa ń dúpẹ́ ara ẹni. Ọ̀fẹ́ la fi fún wa, ó yẹ ká distribute ẹ̀. Tọ́lọ́run bá ti ṣèyàn lọ́lọ́lá báyìí, what we have to do is to dispense it. Fún àwọn tí a lè ràn lọ́wọ́, àwọn tá a lè fà lọ́wọ́ sókè, àwọn tá a lè mú wọnú ibì kan, àwọn tí ẹ get lóríṣiríṣi. You know.
Wọ́n máa ń ṣeré gan-an, má dà wọ́n lọ.
But you're beautiful.
Thank you.
You're beautiful. Àbúrò mi náà, you're beautiful.
Oh, láti ilẹ̀ lèmi tí mo yẹn. Yeah.
Mọ́mì wa ló jọ.
Èmi ni o, èmi ni mo jọwọ́ jù.
Mọ́mì wa ló jọ.
Ẹ pẹ̀lẹ́.
I come to think of it, àbúrò mi, data orí fóònù ẹ̀ yìí ó kún jù, ó dẹ̀ fún mi kí n máa lò.
Má tà o.
Yeah, the data.
Ẹ wò mí láì kọ́ tẹ̀ ṣe. Kí lẹ mi?
No, I'm damn serious about it.
Fẹ́ràn mi. Ṣé kò sí problem? Ẹ má wo tiẹ̀ o. Ọ̀rọ̀ kan tá ti sọ láti bí last week ni. Ọ̀rọ̀ yẹn la kọ̀ wá ọkọ̀ déédéé mú ẹ má dà wọ́n lóhùn ṣáà máa wò ó tiẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan aṣọ ti ọ̀rọ̀ ni.
Okay, bó tiẹ̀ jẹ́ 1 gig. Tó bá ti wá ní pé mo lò dáadáa, wàá yọ.
Ẹ wo, ẹ ṣọ́ra, mi ò like àbọ̀dé ṣe ń ṣe báyìí. Ẹ máa embarrass mi.
It's okay.
Dọ́tà kò lè mọ̀ mi ò like pẹ̀lẹ́ jàre. Ọ̀rọ̀ kan tá ti sọ ti láti bí last week mà ní. Wọ́n á máa raise ẹ̀ má dà wọ́n lóhùn. Kí ló fẹ́ mu? Ṣé wàá mu títù? For sure. Very good. Àbójú tiẹ̀. Báwọn máa ṣe ṣe tí wọ́n máa níyẹn.
Ìyá ẹni ìtàn,
Sá.
mo fẹ́ gbà pé nǹkan tí mò ń ṣàkíyèsí nílé ìyẹn ò rí. Ṣó o ṣàkíyèsí wípé láti fẹ́ẹ̀ tóṣù kan báyìí, ẹni ìtàn rope ní church o? Sunday school service gan kò bá wọn attend ẹ̀. Mo béèrè ẹ̀ lọ́wọ́ Sunday school teacher, ó ní láti 2 weeks ago ni kò ti wá mọ́. So kí ló ń ṣẹlẹ̀? Àbódìgbà tí iná bá bọ́ sínú ilé tí gbogbo inú ilé ìjó kanlẹ̀ kó tó mọ̀ pé ó yẹ kó fúnra sí pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ilé.
Ẹ wò dájì, kì í ṣe wípé èmi náà mọ̀ pé ẹni ìtàn ò lọ sí church bó ṣe yẹ kó lọ. Èmi náà ṣàkíyèsí ní láti bíi 3 weeks ago kò bá wọn rope ní church, Sunday school kò lọ. Mo dẹ̀ pé mo bí léèrè,
Kí ló ń ṣẹlẹ̀ torí ò kì í ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò rí nǹkan pàtó kan sọ fún mi o. Ó tiẹ̀ tún fi mí lọ́kàn balẹ̀ ní last Sunday yìí wípé kí n má wọrí, òun máa ròpù ní church. Ìgbà tí mi dẹ̀ tún rí ń bẹ̀, kí ni mo wá fẹ́ ṣe? Ẹnu iná làṣà fi máa bọ́ ọmọ sọ̀rọ̀. Nígbà tí ò dẹ̀ sọ nǹkan kan fún mi, kí ni mo fẹ́ ṣe?
Ó ní kí ló fẹ́ ṣe? Ṣé bí ó ṣe yẹ kí abiyamọ rere ó sọ̀rọ̀ nìyẹn? Kí ló fẹ́ ṣe? Kí ló lè ṣe? Gbọ́nà, kí ló lè ṣe? Èmi ò láìké gbogbo pálapàla yẹn o.
Ẹ wò, ẹ wò dájí, ẹ má wulẹ̀ dà lé mi lórí. Ìka tó bá ṣẹ̀ lọ bá ń gé o. Ah, nígbà tí mo ní mo ti bá sọ tí ò dẹ̀ gbọ́ yẹn, bẹ́yìn náà ti fura nísìnyí, ẹ̀yin náà pè kẹ́ ẹ bá sọ̀rọ̀, bóyá tẹ bá bá sọ, bóyá gbọ́. Ọ̀rẹ́ mi ò mọ tó ń ṣẹlẹ̀ o. Ó ló máa lè ṣàlàyé fún yín.
Mo ló wà báyìí ná, mo ló wà?
Ó wà nínú ilé ń bẹ̀, ó wà nínú yàrá ẹ̀.
Ó wà ní ilé.
Ó nìyẹn o. Ọmọ tó bá ti dáa òun ni ti bàbá ẹ̀, ètí ò bá ti dáa ti ìyá ni. Wọ́n fẹ́ dà lé mi lórí báyìí. Ó dà lé mi lórí o, ẹ̀yin náà lọ bá sọ o.
Honey, ẹ̀ ń chat, ẹ̀ ń browse látẹ̀kan. Ẹ wo, oúnjẹ yín ti fẹ́ tutù, ẹ wá lọ jẹun o.
Ọmọ ẹ náà ni mò ń bá sọ̀rọ̀, Owólabí ni mò ń bá sọ̀rọ̀.
Èyí tẹ́ sọ yẹn náà tó, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá lọ jẹ oúnjẹ mi. Ṣe gbọ́ báyìí? Èmi lẹ ṣáà kọ́kọ́ mọ̀ kẹ́ tó mọ owó la bí.
Ó dà, ó dà.
Ẹ̀kọ́ tí ẹ̀ ráyè tiwa mọ́nu ló yàjọ́.
Obìnrin, mo ti gbọ́, mo ti gbọ́. Obìnrin.
Ọkùnrin.
Mo lè gòkè, mo lè sọ, mo lè jùpá, mo lè ro. Ó yẹ ká ronú ìgbẹ̀yìn òyìnbó. Fẹ́ràn mi, jọ, mò ń bẹ̀ ẹ́ ni. Bá ń bá ẹni ìtàn sọ̀rọ̀, sílẹ̀ ẹni ìtàn fi mí ṣeré bí ọmọdé. Ìwọ nìkan mo dẹ̀ mọ̀ pé o lè bá mi bá sọ̀rọ̀. Torí ìwọ ni ọlọ́rẹ̀, please help me talk to her, please.
Ẹnì sọ báwo ni wọ́n ṣe ṣe Adébílá tẹ̀kọ́ sí oṣojú oṣojú ó ṣe kókókókó bí kínní ẹ mi ò láì bó ṣe máa ń ṣe ìbọ̀bọ̀ yìí ó rí bó ṣe ń sọ̀rọ̀ bó ṣe ń ṣe kókó wà ní love tábà ti rí love gan ni tábà ti rí lè àti rí love kò dẹ̀ mú mi sísun kó tó wà jó bí àpẹ̀lú ẹ̀mí ò láì bó ṣe ń ṣe báyìí.
Wait, mi ò understand ẹ̀yin guys yìí o. Wálé tí ẹ̀ gbóná. Kí ló mean?
Fẹ́ràn mi, ṣó tún rí nsìn? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èyí tó ṣẹlẹ̀ ń sọ oṣooju ẹ̀. Jọ bá mi bọ́mọ yìí sọ̀rọ̀. Jọ, mo fẹ́ sòótọ́ kan fún ẹ, fẹ́ràn mi. Ojú mi dáadáa. Ṣé mo dòpùrọ́ ni? Ó bá mú un parọ́ fún òun ni. Jọ bá mi bọ́mọ yìí sọ̀rọ̀ tó Ọlọ́run jọ. Ó dẹ̀ jọ́ tó Ọlọ́run ẹni ètò. Báwo ló ṣe ń ṣe ní báyìí? Ṣé tó pé o ti mọ̀ pé mo nífẹ̀ẹ́ ló fẹ́ ṣe nǹkan tó ṣe sí?
Ẹnì kan máa má jẹ́ ká àbí jẹ́ ká pa tẹ́lẹ̀ tí o.
Ẹ̀rọ Ọlọ́run.
This is love, gbàgbé o. Tó bá mú ẹni bọ̀bọ̀ wá síbí mi ní gbà wàhálà tó bá introduce me to any other person tó bá ń ṣe bọ̀bọ̀ ẹ̀ mi ò ní gbà. Ọ mo ti sọ, mo ti verify candidate, mo ti certify deliver láti mọ anybody bá wà kò sáyè.
Fẹ́ràn mi. Ọ̀nà fún òní gbòǹgbò. Èké ti dáyé, ọjọ́ ti pẹ́. Báwo ni mo ṣe fẹ́ believe pé bọ̀bọ̀ ẹ̀ nífẹ̀ẹ́ mi?
Ṣé mo rí love lórí ìjókòó? Òun ló jókòó love rèé.
Ẹnu òkúrò kì í ṣẹ̀jẹ̀.
Ah ah, ẹni tàn ní ẹni sùn fẹ́ràn mi, má bàa má jẹ́. Baby, I want you to believe me. I cross my heart. I can't lie to you. Ó mọ̀ mí náà. Tí n bá nífẹ̀ẹ́ gbogbo èyí tí mò ń ṣe, mo ò ní ṣe. I'm doing all this all because of you. Ó dẹ̀ jọ́ ń tó Ọlọ́run ẹni tàn, má pa mí.
Ó tèmi mo sọ ẹ̀ tó bá mú ẹ̀ tán.
Ẹni tó báwo ló ṣe ń ṣe mí báyìí, fẹ́ràn mi jù.
Má lọ ló máa gbà ń gbọ́ tó bẹ́ẹ̀ kí ni má gbọ́rí ààrẹ.
Ṣé mo dọ̀bálẹ̀ fún mi?
Fẹ́ràn mi, you don't get it. Tẹ́ni tẹ́ni, you understand? Ọmọ yìí mo like ẹ̀, ìwọ ló yẹ kó kàn lọ́bẹ̀ kó dẹ̀ parí iṣẹ́ yẹn, kó kàn wá bá mi pé bọ̀dá mi ẹ wọ ẹgbókun ọmọ yìí kí dẹ̀ máa bá a lọ. Why are you like this? Please just go there. Parí iṣẹ́ yẹn, mo like ọmọ yẹn.
Ó dẹ̀ pé ẹ understand me. Ó dẹ̀ pé ẹ understand gbogbo Yorùbá tí mò ń bá yín sọ látẹ̀kùn. Mo ní ẹ lè fẹ́ ẹnìtàn. Mo ní fiance ẹnìtàn tó jẹ́ Wálé. Mo lè mi ni mo introduce ẹsẹ̀ ẹnìtàn ẹni ẹ sọ pé kíní. Báwo lè ṣe máa expect kí lọ tún àárín wọn ká? Mo lè ti àṣù ọ̀bọ̀bọ̀ yẹn pé òun ló máa fẹ́ ọ̀rẹ́ mi. Ẹ wá ní kí mi láíláí kò lè work. Ẹ lè fẹ́ ni ẹ lè fẹ́. Àwọn obìnrin pọ̀ tí mo máa wọn girlfriend ní náà. Gbogbo ọlọ́pàá ìlọṣọ pé kí lẹ rí lára ọ̀rẹ́ mi gan.
Fẹ́ràn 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 mi, ṣé Yorùbá ló ń sọ lẹ́nu?
Mi ò like ẹ̀.
Ṣé Yorùbá ni tó ń sọ lẹ́nu yìí? Nítorí owó tọ́sìn oní pé ẹ ṣé mi ò gbọ́ Yorùbá, nígbà wo ló ṣe ń ṣe bí eléyìí? Okay now, òyìnbó tó ṣe pẹ́ńsù ló ṣe ìsà. Ìwọ tó sọ fádégún wàá padà lọ bẹ̀ pé òkè adé ògún mọ́ o. Ẹ̀gbọ́n ẹni ò ṣáà ní ṣèdí bẹ́ẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ́ sì di ọmọkùnrin mi. Wálé àbí Délé àbí Kúnlé àbí kí ló ti pè yìí? Orí wo náà fẹ́ ṣe fún ẹ? Ìwọ náà wo orúkọ yẹn, ìlàmìlaka olówó àánú orúkọ yẹn, Wálé.
Ẹ̀gbọ́n mi, ẹ bẹ̀rù Ọlọ́run. Kí lè ń sọ lẹ́nu tí ó bẹ̀rù Ọlọ́run? Tẹ bá jí mi lójú oorun 1 million times, the same thing mo máa sọ fún yín. Kò lè work. Ẹ lè fẹ́ nìtàn ni mo sọ, ẹ lè fẹ́. Tẹ bá jí mi lójú oorun ni mo sọ, kò lè work ni mo máa fi dá yín lóhùn, ṣẹ́ gbọ́? Ẹ gbọ́ obìnrin yín sí síbòmí.
Yeah, a brand new day. That's right. Are y'all feeling alright? Hey, Tony. I'm fine. Wetin dey? Wetin happen for your side, sef?
Oh boy, Bariga dey sweet o, just dey find it.
My father used to tell me that dreams come true. Now I believe I can find it in you. The road is rough and tough, but you got to be strong. Gotta hold on to your dreams and what you do.
Wow. Oh, so I'm back home.
Ah, brother mi wọlé dé wẹ́rẹ́.
How you doing, guys? Oh, really? Wow, I miss everybody. Mo ti come, mo ti come. Mo ti miss everybody. Kí ló ń ṣẹlẹ̀? Ah, kí ló ń ṣẹlẹ̀, everybody? Mo ti kọ́. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹgbẹ́ tí wàá tóbi gidi gan.
Mi ò tó mọ́tò. Mi ò jọ lọ́jọ́. Ìdí ò ti tẹ̀lé. Àkòtí tẹ̀lé.
Àgòbílẹ̀. Ògo rẹ̀ wọlé. Ẹnu géètì lógo rẹ̀ mọ́.
There is nothing like Ó ṣe ọ̀bẹ.
Ó ìfẹ́ club náà.
Ah, tẹ́lẹ̀ mo tì ní yìí ṣe náà.
I said you should close the store, bro. That's good. Yeah. Daddy àti mọ́mì kan.
Àwọn wà.
Ariwo. Mọ́mì! Àdúpẹ́.
Òun la fi ló dé yẹn.
Ọmọ wa ó labi ti dé. Ẹgbẹ́ bá mi yọ̀.
After how many years? 10? Tó ọpẹ́ ní Olúwa o.
Wọ́n sì ti tọ́jú ẹ̀ gan.
Àwọn lọ́jù mi. Ebe ẹ̀rí bẹ́ẹ̀ kẹ́ mi ṣe yọ sí.
Wow! Seriously!
My brother.
I miss you more. Wow, you are looking ẹ̀kan young sí mi. Wọ́n ti ń tọ́jú yín gan. Seriously, mo miss yín gan, miss yín.
Pẹ̀lẹ́ ìjà.
Mọ́mí, ẹ kú àmójúbà ma. Ẹ kú àmójúbà ma. Yes, ma.
Èṣù oníyà yìí.
Amen. Amen. Ẹ ṣeun gan ma.
Yes, àmàlà fẹ́ jẹ́ lálẹ́ yìí. Pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí.
O trust mi. Ẹ̀bọ̀ ewédú tó yọ̀ dáadáa sámà.
Bó ṣe ń bọ́lẹ̀ ló Ló fi kọrin àmàlà àmàlà.
Oh, that's great. Seriously, that's great.
Àbí bí ẹni kò fi àmàlà ńlá àbí wọn náà fẹ́ já àmàlà.
Àmì ìtòwé láti wọlé ilé ìwọ òbí mi dá.
Màá rí ẹ kí n tó lọ. Oh my God.
Ní tùbọ̀dá yìí o. Ẹ̀jẹ̀ kọ́kọ́ láìgbẹ́ pọ́nlẹ̀.
Ọlọ́mọ wa dọ́gà wo bá wọ ọmọ ọ̀gá ṣe tutù Bí ẹ̀fọ́ etí dò.
Wow, once again, home sweet home. Home sweet home. Dad, I've missed you a lot. Ah, big dad, how to your hair? Oh, ah, what you mean? Ah.
Ṣé èmi tọ́jú dáadáa dáàbì ló ń tọ́jú mi?
Àwọn àjọ ń tọ́jú ara wa ni o.
Really?
Báyìí tẹ́ ìbálẹ̀ wáìnì ìtajọ́ máa ń mu.
Mọ́mí, ẹ má gbàgbé ó ti wà mẹ́.
Mo ti rò ó, pẹ̀lú kíkí lọ pé màá bọ̀.
Ṣé máa rí jẹ́ bẹ́ẹ̀? Àwọn tó sì lè ẹ rí jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò kọ́ gbé wá. Kọ́ gbé wá ní kíní àdúrà. Fẹ́ràn mi. Olúwa fẹ́ràn mi.
Yes.
Oh my God.
Kí ló dé?
Ṣé o tí ìṣoúnjẹ ìtàn náà ni?
Ah. Ṣé nítorí ẹ̀ lẹ ṣe pè mí bẹ́yẹn?
Àbí?
Ẹ̀rù ti bà mí, mo rò bí àwọn kan ṣẹlẹ̀ ni. Ẹ wò, ráìsì ń ti jiná. Mo ṣe kó tọ́kí sórí iná ni mò ń dín lọ́wọ́. Ṣé rí dòdò? Ìyẹn ò tiẹ̀ tí gorí iná rárá. Ṣé kí n máa kó bọ̀ bẹ́ẹ̀?
Ah, no, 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 no. Ó mọ̀ pé mo like máa jẹ dòdò ẹ.
Bó ṣe ń ṣe yìí náà ló ń ṣe mí. Ẹ má wọlé, a máa tọ́jú ẹ̀. So jẹ́ kí n dáná kó tẹ́ mi lọ́rùn ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. Ìyàwó wa tó ṣàwà òkè. Owó enjoy drink ẹ.
No, she's fine.
Wà lára yín lọ́ọ̀bù wá tí mi.
Damsel, you're such a beautiful woman. You know that?
No, ó ṣe gan ni. Mo really appreciate the effort to fi take care of me.
Oh, come on. Don't say that again. It's an understatement. Tó bá ní pé o like, about love, or whatever, bí mo ṣe take care. I've not done anything. Ṣorí ká ní pé mo fẹ́ ṣe bí mo ṣe really plan ẹ̀ ni. This is not an exam, but the truth. Màá suspend ẹ in the air. You'll be in the aircraft. Wàá jẹ wàá mú bẹ́ẹ̀. That will be the first time I'm hosting you. Mo fẹ́ ṣe in a very big form. But fẹ́ràn mi ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ wá insist pé àfi kó jóun ló máa dáná fún ẹ for the first time tó máa wá sílé ọ̀dọ̀ mi. Otherwise, n bá gbé ẹ lọ Dubai. You love that, right?
Can I use your restroom?
Oh yes, why not if not? Why not if not? Ṣé kí wá sí ẹ lọ? Are you okay?
Yeah. Sorry.
All right, no problem. Ìwọ Ọlọ́run o, wo ògo tó gbé lé mi lọ́wọ́.
Adójútì ni ọmọ. Stupid girl. Ìwọ rò pé o lè dójú tì wá àbí? O ò lè dójú tì èmi àti mọ́mì ẹ̀. Alágẹmọ ti bímọ ẹ̀ tán. Àìmọ́jó dẹ̀ kù sọ́wọ́ ẹ̀. Lórí ilẹ̀ alàyè, èmi àti mọ́mì ẹ̀ ti gbìyànjú. Wàá wá máa mu sìgá kiri, wàá máa mu igbó kiri ìgboro. Ìwọ wàá tún máa rìn ní ìhòhò. Ìhòhò ọmọlúàbí ló ń rìn. Ó mọ ní. Bó ṣe ń ranjú.
Ẹkún ẹgbẹ́rẹ́ wo ló wá ń sọ báyìí? Mo lẹ́kún àbòsí wo ló ń sọ? Ìwà létí lápá ọmọ yìí. Amúnibú ni ẹran bí ẹ. Ètò ń ṣe nínú ilé tá à ń bá ẹ wí, tá à ń kẹ́nu bò ẹ́, tá à ń bá ẹ wí. O ò fi pọn nínú ilé, o tún lọ ṣe níta. O rò pé o lè disgrace àmì àtọkọ mi. Irọ́ ló pa, o ò rí wa disgrace, ara ẹ ló máa disgrace. Ara ẹ o ló máa disgrace lónìí. Wò múra ẹ, ọmọ onígbàgbọ́. Inú ilé ìgbàgbọ́ náà ló ti jáde yìí. Ọmọ tẹ́nu ò bá ti ká, aṣọ ò lè ká.
Ìyá ẹni tó you know what is so so surprised nínú gbogbo bó tiẹ̀ ṣe ń ṣe ni pé tó bá ti wá wà pálapàla yìí, rò pé ojú lásán lọ̀rọ̀ ẹ̀ yìí o. Dúró ná. Eléyìí ò ṣojú lásán. Tó bá ti wá gbogbo ìwà jágbajàgba yẹn tán, you now be in sober mood. Ah! Ṣọ́ra ẹ̀, ìwọ ọmọ ẹ̀, ṣọ́ra ẹ̀ o.
Ọtí kọ́ rẹ̀ dìde bí tó wà yẹ kó wọlé lọ. Láì ní tìjú ọmọ. Ó lè mú náà lọ. Rádaràda.
I never regret being your father. Ṣùgbọ́n mi,
Yeah, thank you.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ìwọ náà tó mi kó jù mí lọ.
Àmín o, àmín, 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 àmín.
Ṣé o rí nǹkan tí mọ́mí ẹgbẹ́ ẹ sọ yẹn? Mo fẹ́ kó gbégbèsè. Ìgbà ara la máa ń búra, ẹnìkan kì í bú Ṣàngó nígbà ẹ̀rùn. O gbọ́ mi?
Yes, sir.
Mo fẹ́ kó ronú ẹni tó fẹ́ fẹ́.
Daddy, mo really appreciate yín àti mumsy. Actually, èmi náà ti ń rò kó tó di pé ẹ bá mi sọ̀rọ̀ because mo intend láti ṣe elaborately so that àwọn ọ̀rẹ́ mi máa lè wá, everybody máa wá, wá gbọ́ láyé, wá gbọ́ lọ́run, everybody from US, UK and ẹ̀mọ Abuja, mo fẹ́ kí everybody wá. So nǹkan tó ṣe nìyẹn.
Good. Sórí ìgbà tí wọ́n ti ṣe nǹkan tí mo fẹ́ gẹ́gẹ́ bí ọmọ, èmi náà ṣetán láti ṣe nǹkan tó fẹ́ gẹ́gẹ́ bí bàbá.
Yes, sir.
Gbogbo owó tó bá yẹ kí n ná ni màá ná.
Oh, yeah, thank you, sir.
O gbọ́ mi? Ohun tí mo fẹ́ látọ̀dọ̀ ọmọ mo ti ṣe. Èyí tí wọn náà ń fẹ́ láti ọ̀dọ̀ bàbá máa ṣe fún ẹ.
Ẹ ṣé gan, sir.
Mọ wá ayé bó ṣe yọ̀gá mi, wọ́n wá ayé bó ṣe wá rọmọ bó ṣe tutù bí ẹ̀fọ́ etí dòmùgbọ́mùgbọ́. Ayé ní irúnmọlẹ̀ ń jẹ́kú, ayé ní irúnmọlẹ̀ ń jẹ́kú, ọ̀gá mi aláṣẹ la, ayé ní irúnmọlẹ̀ ń jẹ́, ayé ní irúnmọlẹ̀, ọ̀gá mi aláṣẹ la, ayé ní irúnmọlẹ̀ ń jẹ́kú. Kọ́dà ọ̀gá gbádùn kù láyé wọn ni.
Bílì, bó o ṣàwo ò lè ta o.
Ah, kí ló dé?
Ìṣẹ̀dá rẹ géètì lọ sí kò kánrin.
Àbó òun ṣe mọ̀ sí bẹ́ẹ̀ sọ́fẹ́ mi èbó yọ ni.
Èèbó
Sọ́fẹ́ sọ́ọ̀tì ni.
bó o ṣe ní sọ́ọ̀tì gbẹ̀yìn ayé rẹ̀ wọ̀n mọ́.
Àwùjá tiẹ̀ sọ ọ̀rọ̀ gidi torí ìrì òdù lọ́rùn rẹ, tọ́rùn rẹ bá jábọ̀ èmi ò ní bọ́ ọmú lọ fọ́gà ńlé o.
Búlì, dúdúdúdúdú, dákun, ewu lè bú ara. Ó ń bú mi nù.
Nígbà wá ní tí bàtà wo ní ta, ṣé àwọn bàbá rẹ ló kọ́ mi ní orin tí mò ń kọ nìmi tó yẹ pé inú ẹ̀jẹ̀ mo ti mú orin mi wá. Wò já sọ ọ̀rọ̀ gidi lórí ayé tó gà ń jẹ yìí, ó ní agbára pọ̀ o, orí wàrà ọ̀gá ti tutù ni. Ìwọ Ọlọ́run, èmi náà ń bí ìwọ Ọlọ́run jẹ́ ń jèrè ọmọ láyé mi o. Àtàyàwó àtàjẹ́ ń tọ́jú ọmọ yìí.
Búlì, bó ṣe ládùá, àdúrà wọn ò lè gbà o.
Kí ni?
Kò lè gbà. Búlì, nígbà ọ̀tọ́jú ọmọ. Ẹni bá tọ́jú ọmọ ní ń jẹ́ wọn mọ́. Búlì, ọ̀tọ́jú ọmọ.
Èmi ò tọ́jú ọmọ.
Bẹ́ẹ̀ni.
Mi ń tọ́jú ọmọ tó. Gàrí bẹ́ńlẹ̀, olùbọ́n bẹ́ńlẹ̀, rẹ̀ sí bẹ́ńlẹ̀, wọn ò tọ́jú irọ́. Kí n kulẹ̀ gorí mi kí n lọ fi tọ́jú ọmọ, èmi tọ́jú ọmọ táyà pé n tó fẹ́ gbọ́ nù.
Búlì, wọn lè káyé ìgbà tíyàwó rẹ àtàwọn ọmọ wa rìn pé wọ́n lé wọn léwé pé kó fún olówó léwé ọkọ̀ ọ̀sán ẹ ìlú ọbẹ̀ ńlẹ̀, gàrí bẹ́ẹ̀ ńlẹ̀, ẹ̀wọ̀ bẹ́ẹ̀ ńlẹ̀ náà lọ sọ ń tàn wínú.
Tọ́mọ bá jogún èèyàn kéèyàn jẹ ọgbọ̀n ni. Èmi ò wá lè fi gbogbo ọ̀rọ̀ àjọ mi ṣiṣẹ́ kí wọ́n ikọ́ ọmọ kan ni màá kó fún. Jẹ́mi náà kọ́kọ́ jẹ 20 àti 30 náà kọ́mọ tó máa bá ń jẹ tó kù.
Búlì, kò séyìn lára rẹ o. Tọ́jú ọmọ kó lè jẹ́ wọn mọ́. Ọ̀gá tọ́jú ọmọ làwọn fi ń jẹ́ wọn mọ́.
Àtọ́jú ọmọ tó mọ̀ pé mi ò tọ́jú. Ọjẹ́jọ́rùn rí ó dúró lọ́rùn rẹ. Ọjẹ́jọ́rùn rí ó dúró. Bí ọ̀gá bá tọ́jú ọmọ, èmi náà ń tọ́jú tèmi. Bọ́jẹ́ mẹkáníìkì lọ́kọ́ yóò kó spanner wálé fún mi. Ó ì jẹ́ pé lùbọ̀ títà ni ìdún tó jẹ́ sádírà ìlùbọ̀ ní ń tà kọ́ máa kámúlà àti kíní wá ká máa rọ́ọ̀fù gbẹ̀ mọ́ra wọn bá rí bákan náà.
Well, jẹ́ ká jọ máa wo ara wa. Bóyá ìwà ẹ lè bá mi lára mu.
Ẹni ìtàn, kí ló ń tí láti sọ ń sìn? Bóyá ìwà ẹ̀mí àti ẹ lè bára mu. Ṣó fẹ́ gbòòtọ̀? I'm not joking, I'm not lying to you. Mo nífẹ̀ẹ́ ni, mo fẹ́ fẹ́ ẹ ni. I'm a simple guy. Life mi simple gan. Gbogbo àwọn nǹkan tó ń wò yìí, má jò máa deceive ẹ, ọmọ ìyá mi. Swag lásán ni. Àwọn gbogbo àwọn nǹkan tó ń mú pé bí ojú mi ò ní gbébì kan, something like that. Mo ò lè ṣe, I'm begging you.
Are you serious?
Pé kí wọ́n sòtọ́ fún ẹ. Mo fojú jẹ kò ní mi ò lè dẹ́ran pa. Mo ò lè jẹ nǹkan tó bá lè ju ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ lọ. I'm not lying to you. I love you so much.
Are you serious?
I'm
I need something. I need something.
Farabalẹ̀. Nǹkan tí wọ́n bá ti èèyàn lóníyàn. Àwọn ènìyàn má jò tó jò.
Kí gbogbo kọ́tọ̀kọ̀tọ̀ tó ń sọ yẹn, public làwọn yìí náà.
Ẹni tó ìwà tó kù yẹn, ṣé wo mọ̀ pé kò ń ṣèwọ̀ ọmọlúwàbí? Come to think of it, ah ah, Wálé, mi ò like Wálé from the beginning, but ìwà tó kù sí Wálé yẹn kò ń ṣèwà tó.
Enough of it. Kí ló mean? Mo sọ fún ẹ pé Wálé gba etí mi. Ó ní irú ìwà tí mo wù yẹn kì í ṣe irú ìwà tó yẹ kí n wù. Ṣó wà ókè ṣá? Dá mi lóhùn, ṣó wà ókè?
Ẹni tó ń raise kò ṣe bó ṣe mọ kó máa raise yẹn. Ìwọ mọ̀ pé ọmọ àlùfáà ni ẹ̀yìn nígboro bẹ̀rẹ̀ sí wá ń jà, ó wá ní pé Wálé gbá ẹ lójú, kò tí gbá ẹ lójú yẹ kó gbá ẹ lórí.
Sórí ọwọ́ tó fi gbá mi létí yẹn kò ní fi dákọ̀ rẹ̀ ṣe.
Mo ní kó gbẹ́ni dákẹ́.
Kò ní ṣe rere láyé.
Ó máa ṣe rere.
Ìbànújẹ́ máa dé bá.
Ó máa ṣe rere.
Ah, Wálé, ibi tó bá wà kò ní dà fún ẹ. Èṣù máa bá ẹ jà.
Kí ló dé? Kí ló dé? Kí ló fẹ́ pè nínú ilé mi? Kí lẹ̀ ń fà?
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ kúlé.
Ẹni ìtàn ni o, ẹni ìtàn ni o, ó ń jà káàkiri nígboro ni mo bá ìtàn sọ̀rọ̀ lórí tó ní pé àkíngbẹ́nu mi dákẹ́ kí ìfọ̀bẹ máa bí ẹnu mi o.
Mọ́mí, mo mi ò jà, òun gbá mi létí ni o.
Pẹ́ẹ́nu ẹ sọ̀hún. Èyí ẹni ìtàn. Ó dájú ná, kí la fẹ́ fi bá ẹ sọ̀rọ̀ tó fẹ́ gbọ́ ná? Ṣé a máa kówó sẹ́nu láti bá ẹ sọ̀rọ̀ ní kó tó lè gbọ́? Ìwọ ló ń jà nígboro. Ó lọ ń jà.
Mi ò jà náà.
Sórí tí n bá gbé gbàjú fún ẹ, wàá máa ṣá ojú ẹ̀yẹn lẹ̀lẹ̀ ni. Bíbélì gan sọ fún wa, ó ní tí wọ́n bá gbá ẹ ní etí ọ̀tún kó kọ́ tòsì sí. Ìyẹn ló máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìdílé onígbàgbọ́ gidi ló ti jáde. Ó tiẹ̀ ń ronú ilé tó ti jáde, ó ń mọ́rú ọmọ ẹni tó jẹ́ ni. Ṣé bàbá ẹ̀ tún gbọ́dọ̀ gbọ́ ilé ìbáyìí? Èmi ò mọ tí mo fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ mọ́ o. Ó káàrí ọkọ mi, o ṣé, mo dúpẹ́ o, o ṣé, èṣù oníyà yìí, ó wà lára ẹ̀.
Ṣé gbogbo nǹkan tó fẹ́ nu ẹ̀ sọ yìí, wàá regret ẹ̀. Mo ní wàá regret ẹ̀.
Ọlọ́run bá mi ṣáájú yín. Agbára náà ìṣòro yá yìí.
Àmín.
Ọjọ́ ayọ̀ lọ́jọ́ yẹn máa jẹ́ lágbára Ọlọ́run.
Àmín. Ah, mọ́mísì, ṣe lọ́dọ̀ tàwa, àwa ti ṣetán o, àti ready. Like seriously, àwọn parents mi ò fẹ́ ká ṣe ní pàápàá. And at the same time, mi ò lè lajú mi sílẹ̀ káwọn boys kéèké kan tó máa bá mi du ìyàwó mi o. Ah, ẹ jọ̀ọ́, jẹ́ ká ṣe ń pa wá.
Ẹ̀rù tún sì ń bá ẹ̀ ní. Báyẹ̀ kẹ́rù bá ẹ̀ wọ́n ló ní nǹkan ẹ̀.
Ah, I love her so much, so ah, mi ò gbọ́dọ̀ fi ṣeré.
Ṣé o rí ẹ owó làbí bó ṣe wù mí lọ́dọ̀ yín pé kó yá kíákíá? Bẹ́ẹ̀ náà ló wù wá náà lọ́dọ̀ wa ń bí o. Àmọ́ nǹkan kan ni màá sì ní kó bá mi sọ fún àwọn ọmọ náà, wọ́n sì ní sùúrù díẹ̀ fún wa. Kán má jẹ́ ká kánjú. Káwa náà lè gbáradì ni. Owó yẹn nǹkan gbẹ báyìí. Àdé gbọ́dọ̀ ṣèyàwó lóní ráńpẹ́ fún yín.
Mọ́mi, èmi Owólabí ọmọ Ṣìbákẹ́lábí, ẹ̀yin ẹ má worry now. Ah, ah, mélòó lára wo gan níbi tá a bá ná ₦5 million dé. A ṣe fẹ́ mẹ́yẹ lápò. Ẹ̀yin ẹ má worry.
Owó.
Yeah, seriously.
Adúrú owó bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká ṣe bí mọ́mí mi ṣe sọ.
Tí ẹ gbọ́ náà, tí ẹ gbọ́. Kódà kẹfẹ́ náà fẹ́ 10 million, èmi mọ̀ pàgbára yẹn Ọlọ́run ká lọ́dọ̀ yín náà. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa náà ń bí o, kì í ṣe páwa náà ò ní tún rúra o. Kì í ṣe páà ní rúra o. Àwa náà ń ṣolòṣì, ìwọ náà wo, ìwọ náà mọ̀ ó mọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ṣáà jẹ́ ká fi síwájú Ọlọ́run. Èyí tó tiẹ̀ wá ṣe pàtàkì jù ní pé à ń láti kọ́kọ́ lọ rí pásítọ̀. Tí bàbá yín bá dé nísìnyí, máa jíṣẹ́ fún wọn wípé wọ́n ní ó ti yá lọ́dọ̀ yín. So à á lọ rí pásítọ̀, wọ́n á bá wa fi ṣàdúrà. Gbogbo ọjọ́ tá a bá dẹ̀ mú, mo mọ̀ pé ìbànújẹ́ ò ní bọ́jọ́ náà jẹ́ lágbára Ọlọ́run.
Mọ́mísì, ẹ dárúkọ pásítọ̀ sí. Àwọn náà ti sign sí already.
Ìwọ ló mọ̀.
You are too stubborn.
Ilé ìwọ ṣojú mi máa jẹ́ ẹ jẹ́
Plan mi, tí ẹ bá plan mi, ó ní máa sọ pé ẹ kíní kan ṣe gbàṣà o. Irú rubbish wo lẹ ń sọ? Wo, èmi ni mo jẹ̀bi tí mo mẹ́yìn méjèèjì wá sí salon.
Sáré ẹ̀ là ń bẹ̀.
Shut up! Pé ní oṣù lọ, tàbí ọdún ọdún ìwọ ló bọ̀rọ̀ jẹ́ ọ̀rẹ́ sọ̀rọ̀ bí kíní. Ó lè pé ní oṣù lọ. Fẹ́ràn mi, fẹ́ràn mi, I'm disappointed in you.
Yes! Èmi inú ọ̀rọ̀ yìí sí. Kí lèmi sọ? Òun ló sọ̀rọ̀. Mo wá ní kí n bá gbìyànjú statement, èmi ló ń bínú sí.
Ẹ káàsán. Ṣé ẹ sọ̀rọ̀?
Adúpẹ́, kí lẹ fẹ́ bá wa rà?
Ẹ mú wá késẹ̀tì kan.
All right.
Ṣèṣe.
Wow.
Sisi, hey, my brother, I'm good. Jọ jókòó bẹ́ẹ̀ mọ̀.
All right.
All right, thank you. Sisi, yeah, we have it.
Oh.
Film by Mercy Adebayo.
Adebayo, Thank God.
We have it. Kẹ̀dẹ̀ wá wo ẹyọ kan tó kù bíi náà ni. You're such a lucky woman.
Ah, very interesting.
Oh, good. Oh, wà interesting. In fact, àwọn tó ń ṣe tíátà yẹn wọ́n máa ń gbìyànjú gan.
Try.
Wọ́n ṣe wọ́n package eléyìí ó yàtọ̀.
Mo wò lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan ni.
Really?
Tó mo wá ní ó di dandan kí n ní copy tèmi.
Ṣé kò ń ṣe pirated film lẹ́wọ̀?
Ah, no, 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 Rárá.
Because èpè wà lórí àwọn tó ta tó ń rà tó dẹ̀ ń wò ó.
Bẹ́ẹ̀
Ẹ ṣeun gan.
Èló ni?
That is just ₦1,000.
₦1,000. Owó ọ̀tẹ̀.
I love that. Ó wọ̀ fẹ́. Ó wọ̀ fẹ́. I love that. Ẹ ṣeun gan.
Thank you, sir.
Ẹ á tún máa retí yín láti wá bá wa ra other products yín.
Okay, sir.
Ẹ ṣeun gan. All right.
Pẹ̀lẹ́ madam.
All right. Ó wọ̀ fẹ́. Yeah, my friend.
Yeah. What's up?
Oh, okay. Owolabi, I have placed you on the watch for a period of time now. Mo dẹ̀ rí pé ó dà pé ó fẹ́ jìn sí ọ̀fìn ayé. So get, ọ̀fìn yẹn dẹ̀ jìn gan. Ṣé wọ́n pé tí ìfami bá jábọ́ sínú kànga, wọ́n á wó lóòótọ́ àbí kí wọ́n ti máa ń pè yẹn, wọ́n á fi mú jáde. But tó bá jábọ́ sínú bọ́ọ̀hù, wọn ò lè rí mu láyé. Irú kòtò tí mo rí tó fẹ́ já sí nìyẹn. Kò dẹ̀ wá yẹ kí n lajúlẹ̀, what are friends for? Kí n wù ẹ́ kó jábọ́ sínú kòtò tán, ká ṣe wàá máa gbìyànjú bá ṣe máa yọ ẹ́ jáde.
Lawa, that would be very very stupid of you. Tó bá lajúlẹ̀ kémi bọ́ sí kòtò and tí n bá bọ́ sí kòtò kí ni gain ẹ? But kòtò ó ṣe kòtò ó ṣe kòtò. I don't really understand you. Please can you just explain yourself?
Ẹni ìtàn ní kòtò náà.
Fiancé?
Ó ti bọ́ sínú kòtò yẹn fún ẹni. Bó ṣe sọ pé my fiancé tẹ́lẹ̀, mo ní mo rí ẹ kó fẹ́ di àbí kó fẹ́ disco, bọ́ bó ṣe sọ pé my fiancé, ó dẹ̀ jábọ́ sínú ẹ̀.
You must be joking. Èmi ẹ̀ kò joke ni.
I'm damn serious about it. I'm not joking. O ò lè fẹ́ ọmọ yẹn.
Lawa, I thought you were joking.
Yeah.
Ọmọ tí wàá rí po serious nsìn. Look at me very good. Mo máa fẹ́ ọmọ yẹn. She's my wife! And màmá yẹ. Tí n bá wá jì sí kòtò tán, màá mú ẹ tẹ̀lé mi. Wàá wá jì sí kòtò yẹn pẹ̀lú mi.
It is crystal clear that kó o lè fẹ́ ọmọ yẹn.
Màá fẹ́ tán, wàá tún bẹ́ẹ̀ sí.
Ọlọ́run lè fẹ́. You cannot marry her.
Máa fẹ́ ọmọ yẹn. I will marry her.
It's not possible.
Lawal, máa fẹ́ ọmọ yẹn. She's my wife, she's my future, she's my everything. I love her so much.
Tó o bá ti fẹ́ ọmọ yẹn, tó bá ti jì sí kòtò, kó má bàa kó apá mi.
I will marry her.
Má ṣe gbé.
Lawal, I will marry her.
Rìnṣò nínú kòtò.
Má fẹ́.
Lawal, kí ni ìwọ rí tó fi ní kí ìkejì ẹ má fẹ́ arábìnrin yẹn?
Ẹ ṣeun, Daddy. Ṣẹ́rí, like I told him when he came to my office. Mo ní pé tọ́rẹ́ mi bá fẹ́ ọmọbìnrin, mo ní pé ó máa jìn sí kòtò. Èmi ò dẹ̀ lè lajúlẹ̀ sà. Kọ́rẹ́ mi dẹ̀ torí bọgbó bẹ́ẹ̀ yẹn. Torí yẹn wọ́n sọ pé kò lè fẹ́, the girl is not of a noble character.
Ọmọ mi, bí ti báwo nìyẹn? Ṣàlàyé fún wa kó jẹ́ kó yé wa. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
All right, ma.
Ẹni kí ló kí báwo lè ṣe ṣe kí lè lẹ́yìn ẹni tọ̀ ah kí
Fẹ́ràn mi.
ẹni tọ̀.
Ẹni ìtàn àbíkílẹ̀ pé màá sọ ìtàn ẹ fún aráyé, wọn á gbọ́. Orúkọ yẹn máa rò ẹ́ gidi, kò síbi tí ìnira ojú ẹ dé, ìtàn á káàkiri àgbáyé.
Èdè tó bá báwo ni wọ́n náà ṣe ṣe bẹ́ẹ̀ mi ò lẹ́kìí tí wọ́n náà ṣe yọ mi ò lẹ́kìí tó ń ṣe yọ wọ́n lè bẹ́ẹ̀ wí ní ó ti ah irú embarrassment wo lè bẹ́ẹ̀ tó lórí.
Eléyìí kọjá pọ̀ láìkì kan tó ń ṣe.
Ẹ́
This is Ali Babari. Òun fẹ́ lọ tọ̀ ni mo ní kó wọnú restroom tó dẹ̀ débẹ̀. Mo kàn bẹ̀rẹ̀ sí ń gbọ́ òórùn yẹn, mo ṣe bí dòdò gan ló ń jó. When I got there, I couldn't believe what I was seeing.
mi mọ̀ pé ó ṣe adúrú nǹkan tó tó báyìí, mi mọ̀ pé ó tó báyìí ọ̀fẹ́ ni tó bá ní wọn náà ó lè tún kí ní ìlú náà á kó lè ṣe ṣe báyìí ah mà ṣe o ah ẹnì tán.
Ẹbí ọmọ mi tó ti lélẹ̀.
Ṣé wípé onígbáná lọmọbìnrin yẹn?
Rárá, gbaná tí ẹ̀kọ́ lélẹ́yìí tó ń ṣe yẹn, ó ń mú gbó ni.
Àti gbaná àti gbó àti sìgá, èwo ló yẹ kó bá ọmọlúwàbí ń bẹ̀? Ṣé ó yẹ kóbìnrin máa mu nǹkan kan nínú gbogbo nǹkan tá a sọ sílẹ̀ yìí ni? Ẹ máa gbà mí o.
Oh my God. Amúgbó ló fẹ́ fẹ́.
Dad, Ẹniìtàn, she smokes and I do smoke too.
What?
I don't see any big deal in that. Ìyẹn jẹ́ ká wà more compatible. Like seriously. Yeah. Why ká wà more compatible, Dad? Okay, Mom, you just try to understand me.
Mo fọlọ́run ọba bẹ̀ yín o, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ sí tí mò ń wí yìí o. Yorùbá ní ìrírí làgbà ọgbọ́n o. Bí ojú ò bá rí, ẹnu ò ní sọ o. Eléyìí tí mò ń tẹnu mọ́ yìí, mo ti rírú ẹ̀rí ni o, tó jẹ́ wípé ńgbà tí ọmọ ò tí ì ya ìpá ìṣàtá pátápátá, tá à ń sọ bí bàbá rẹ̀ ṣe kó agídíbò lẹ̀ ní o. At last, ọmọ yìí ya ìpá ìṣà, kò ṣeé mú mọ́, ló wá ń di àyíyá lé aláwo, àyíyá lé ìjọsìn kiri. Eléyìí sì bàbá ìsà, eléyìí bá o. Ẹ jẹ́ ká pe ọmọ yìí wálé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká bá sọ̀rọ̀, kó jáwọ́ nínú wọn rádaràdà tó ń ṣe, kó má bàa di wàhálà sí wa lọ́rùn. Tí mò ń torí ẹ̀ bẹ́ẹ̀ yìí nìyẹn.
Ó ní kó má ya ìyàkuyà. Tó bá tó fẹ́ ya ìyàkuyà, báwo ló ṣe fẹ́ ya ìyàkuyà? Mo léèyàn mú gbó.
Ó mà lóun ò mọ̀ gbó, sìgá nìkan mà ló sì mú.
Kí ni ìyàtọ̀? No! Ẹ sọ fún mi, kí ni ìyàtọ̀ láàrin igbó àti sìgá mímu? You inhale, you puff out. Tell me the difference.
Ṣùgbọ́n mo wá fọlọ́run bẹ̀ yìí ibi tọ́rọ̀ dé. Ẹ sà, ẹ jẹ́ á ṣe sùúrù fọmọ yìí. Ẹ jẹ́ kémi ó pè é níwọ̀ kan èmi kan kí n bá sọ̀rọ̀. Mo mọ̀ wípé àá ní tìjú mi náà á gbọ́ sí mi lẹ́nu.
Kò ní ó fọ́nbù nìyẹn, máa fọ́nbù pẹ̀lú ẹ̀.
Ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, lórí Ọlọ́run, ẹ má bínú.
Má bínú, tó ń bá wa ń kéwì, ṣé ẹ̀yin náà ó tó a máa àbí bò láti ń sọ̀rọ̀ yìí?
Kí ló dé? Jájọ kó jẹ́ kó kéwì, kéwì náà kéwì, kájọ kéwì.
Ẹ̀yin.
Àjọ máa kó ni. Àjọ máa kó ni.
Kíkó lájọ máa kú.
Owólabí, wọ́n á ní sùúrù fún mi díẹ̀ ni. Má ti jẹ́ ká take step yẹn.
Kí ni mò ń gbọ́?
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ bí ò ṣe ní di wàhálà lọ́rùn rẹ̀ ń mọ̀ o.
Ẹ jẹ́jọ́ rìrì ó dúró lọ́rùn rẹ tó fẹ́ lẹ́dàá rẹ sọ́ra rẹ ọ̀dà.
Búlì, iye kọ́ mò ń bọ̀ sọ.
Kí wọ́n á ní.
Iye kọ́ mò ń bọ̀ sọ. Ọmọbìnrin tí ọ̀gá ti pa láṣẹ pé kò gbọdọ̀ wọgbà yìí wá. Òun lówó labí tún mú wọlé tó sí géètì fún yìí. Àánú rẹ̀ ò ṣe mí o, Búlì.
Fẹ́ sọ bóòlù ṣe mọ̀ sí bẹ́ẹ̀, bóòlù ṣe mọ̀ sí bẹ́ẹ̀ tó pọlọ rẹ̀ kéré tó ti bíntín lákòbé jáńjá ìbáyìí. Ṣé nígbà tí èèyàn tó jẹ́ onílé gangan fúnra rẹ̀ tó mú àlejò wọlé jọ, ṣé kí n sọ pé kọ́mọ ńlé ọmọ wọlé kí n lé ọmọ ńlé dànù ni?
It seems you don't understand me. Eh? Àmì ìfẹ́ lélẹ́yìí now. Let me try this thing. Jẹ́ ká ṣe nǹkan tá a ní ṣe. Tó bá yẹ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, kò sí nǹkan tó wà níbẹ̀ náà. I mean, má sọ̀rọ̀ ẹ̀ di àgbàdo inú kò fún mi. Every day, mama wẹ́, mama wẹ́ o. You know I love you so much. I can't just imagine myself without doing this thing anymore. Please.
Owólabí, wàá ṣe sùúrù ni. Ṣó ti gbọ́?
Búlì, èyí tó wọ̀ yìí Ọlọ́run nìkan ló lè yọ o.
Fẹsọ̀ òróró èrò mi o. Ẹ bá ti ro bí síbi mi ọba kí ni.
Fẹsọ̀ Fílíàmínú, wọ́n láti ṣẹlẹ̀ nulẹ̀ o.
Ó fún wọn wò ó fi gbé kéde àbí kí wọ́n ti ń gbé ogun fún bayé rẹ jẹ́. Wọ́n fòwò fó ṣépè fún ọ jù.
Bẹ́ẹ̀ ni máa bọ̀.
Kí ni tẹ́mi gan bá ra wọ̀ gan mú bí wọ́n ṣe máa kẹ́ ọ̀ ní agbára gidi mọ́ ni. Já lọ.
Placenta o. Placenta. Ibi ọmọ. Ibi ọmọ.
Hello? Hello, darling.
Abiyamọ.
What?
Ẹkún igbe ọmọ.
Kí ló ṣẹlẹ̀? Hospital kẹ̀? Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ lọ wà báyìí? Wow. Okay. Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ báyìí báyìí sẹ́. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Okay, o ṣé. All right, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Wo ẹ wo yípadà, yípadà, yípadà.
Ọ̀gá tí kò sí wàhálà.
Yípadà, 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 yípadà.
Ọ̀rọ̀ yá lẹ́yìn.
Àwọn ọmọ yẹn. Wọ́n ní wọ́n wà nílé ìwòsàn. Rìnlẹ̀.
Ibo wa lọ sún sáà lọ báyìí.
Ṣé o mọ hospital àlàáfíà tá à ń lò ní?
Mo ti mọ bẹ́ẹ̀, mo ti mọ bẹ́ẹ̀, mo ti mọ bẹ́ẹ̀, mo ti mọ bẹ́ẹ̀.
Má sáré jù ú.
Ó tá a fà sókè.
Má tún fi mí kọ́ mọ́tò mi lẹ́nu kẹ.
Arákùnrin, ẹ̀mí ọ̀run mú mi rí wípé ìyàwó yín wà nínú oyún. Ẹ̀mí ọ̀run ní kí n sọ fún yín wípé kí ẹ tọ́jú ìyàwó yín yẹn dáradára, nítorí wípé tó bá di ọjọ́ iwájú, a ó gbé ọwọ́ rẹ̀ sókè. Nípasẹ̀ rẹ̀ ni ọmọ ènìyàn yóò fi rí ọ̀nà àbáyọ. Àti wípé ẹ̀mí ọ̀run tún ní kí n sọ fún yín wípé àwọn ọmọ tí obìnrin yìí tó máa bí fún yín, àwọn ọmọ ológo ńlá àti oní ìṣẹ̀dá ńlá ni wọ́n. Kí ẹ tọ́jú wọn dáradára. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé wọn.
Iṣẹ́ tí o sọ wípé wọ́n jẹ́ fún kò yàtọ̀ fún nǹkan tí àwọn ìyá mi fi hàn mí, tèmi náà sì fojú gan ni.
Bàbá, ẹ̀yin náà tún sọ pé ìyàwó mi máa rí ṣe jù mí lọ.
Ìyàwó rẹ̀ ò rí ṣe jù ẹ́ lọ́mọ náà ká yìí, nítorí orí tí òun gbé wá sáyé, orí ọlá ni, orí owó, orí ọlọ́rọ̀ ni pẹ̀lú. Ọgbọ́n kódà ìṣọwọ́ lówó rẹ̀, àfàìmọ̀ kó má lówó ju ti kárú náà.
Yóò wá bẹ̀rẹ̀ sí pé owó ránṣẹ́ báyìí, yóò lówó ju ẹ lọ o.
Bàbá, mo fẹ́ yí padà. Olórí ni mí. Ìtìjú ni kí ìyàwó nírálí jọgọ ẹ lọ.
Ó yí padà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀kàrẹ̀ ọmọ akínní ọtí ọ̀gbọ́dọ̀ sójú. Ẹ bọ́ bá wá sọ pé ó yí padà, àwọn ìlànà tó wà níbẹ̀rẹ̀ o tó Èdò lówó. Àkọ́kọ́, nǹkan ọmọkùnrin rẹ ló gbé wá tá a fi nǹkan ra. Bàbá tí fi nǹkan pa, àwa la mọ bá ṣe ṣèyókù odò lówó nu ọgbọ́n rí. Bẹ́ẹ̀ ní bá lè lójú ẹ tó lè ṣe ṣebí ọ̀sà lè gbìyànjú àti wá wèrè obìnrin kan tó máa bá ṣàṣepọ̀ láago òkè òru, ó lówó. Ọ̀dà ẹlẹ́ẹ̀kẹta tó wà ńlẹ̀ lélẹ́yìí, sórí ìyàwó rẹ tó wà nínú oyún yìí, ìbejì ló wà nú ẹ̀. Sọ wá rí kan nínú àwọn ọmọ méjì tó wà nú ẹ̀ yìí, bọ́ bá ti wá bí ọmọ yìí, ó wá gbé ibi kan, ibi ọmọ, ó gbé ibi ọmọ kan nínú ọmọ méjèèjì, ó gbé wá. Sórí bọ́ bá ti wá gbé wá, òun làwọn parí iṣẹ́ sí, ó ti di olówó nù o.
Ẹ̀mí pé placenta.
Èdè tó bá wù ẹ́ kó pé ibi ọmọ lèmi ń sọ fún ẹ, èkejì ọmọ.
Ṣé ọmọ òun nìkú ṣá?
Torí ó kú o, ó wà láàyè o, kò wúlò o. Tí ó bá wà láyé, sórí ibi rẹ̀ tá a lò yìí, ibi èyí ó bẹ̀rẹ̀ sí di ènìyàn, yóò máa jáde sí, yóò wá bẹ̀rẹ̀ sí fòrò ayé rẹ̀. Kò gbọ́dọ̀ fi ojú kan ìwọ tó jẹ́ bàbá rẹ̀. Bọ́bẹ̀ mójú kan, àjálù burúkú ni ẹ̀.
Placenta.
Nínú ọmọ méjì tí ìyàwó mi tó bí, ibi ọmọ yìí tó jẹ́ obìnrin ń bẹ̀, òun ni mo lò. Mo wá gbé ọmọbìnrin yẹn, mo wá lọ gbé jù sí orí àkìtàn yẹn. Mo wá sọ fún nọ́ọ̀sì, àìmọ́ tíyàwó mi bá wá béèrè o pé ọmọ yẹn ń kọ́ o, kó sọ pé ó ti kú.
Ah, pásítọ̀, àwa la gbé ọmọ tí wọ́n gbé sórí àkìtàn tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Ọmọ òun ò ní ẹni ìtàn tó wà lórí ìjókòó yìí. Àwa la ń tọ́jú ẹ̀ látijọ́ yìí. Ọmọ mi, ó parọ́ fún mi pé ọmọ mi ti kú. Ìka gidi ni ẹ́. Ah, so ọmọ tèmi, ó lọ fi ṣọwọ́. Ó wá sọ fún mi pé ọmọ mi ti kú. Ah, ó yẹ kí ìwọ kan ló yẹ kó kú dànù. Ìwọ kan ló yẹ kó kú dànù. Ìka ni ẹ́. Ìka ni ẹ́. Ah, ó ṣe tó tó ìfún mi.
Ẹni sùúrù. Kábíyèsí Ọlọ́run. Bíbélì máa pé o. Ó ní aṣiwèrè ń kó ọrọ̀ jọ láì mẹ́ni tí ó nà. Ṣe rí bí ọ̀kánjúwà yín bá yín dé? Nítorí pé wọ́n ti jíṣẹ́ fún yín wípé ọwọ́ ìyàwó yín máa ga sókè ju tiyín lọ. Lẹ ṣe dá gbogbo ọgbọ́n yìí o. Ẹ ti wá gbàgbé wípé ọjọ́ tí ọkùnrin àti obìnrin bá ti darapọ̀, tí wọ́n ti fẹ́ra tán ṣègbéyàwó, wọ́n ti di ọ̀kan ṣoṣo, wọn kì í ṣe méjì mọ́. Ọlá tí ẹ bá ní, ṣé bí tìyàwó yín ni? Ọlá tí ìyàwó yín bá sì ní pẹ̀lú, ṣé bí tiyín ni? Ah, ó mà ṣe o. Ṣé wá rí o, ọmọ tí ẹ jù dànù rèé o, Kẹ́hìndé rèé, Táyé rèé. Oore ọ̀fẹ́ tó wá jẹ́ kí eléyìí ṣì wà láàyè náà sì ni wípé ilé onígbàgbọ́ tí wọ́n ti tọ́jú rẹ̀ dàgbà ní ààbò Ọlọ́run ṣe wà lórí ayé rẹ̀ tó fi kú o. Nítorí pé tó bá yẹ pé bíi tiyín ni, tẹ́ ẹ ti fi ibi rẹ̀ ṣe oògùn owó, ó yẹ kó kú lójijì ni.
Ọlọ́run o. Ah! Ìyẹn ni wípé gbogbo wàhálà wa lórí ẹni ìtàn ó já sásán nù.
Alàgbà, ẹ má ronú jìnnà. Tiyín ìbá má gbé, nítorí wípé amúmirí wípé àìbímọ ẹ̀yin méjèèjì, ọwọ́ ẹ̀yin méjèèjì ló wà. Ní ìgbà tẹ́ ẹ kọ́kọ́ fẹ́ra, ẹ lóyún rí àbẹ́ ẹ̀ lóyún rí?
Lóòótọ́ ni sà, mo lóyún rí.
Ṣẹ̀ráyé, ẹ lóyún ṣùgbọ́n ẹ ṣẹ́.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ la ṣe é. Nígbà tó jẹ́ wípé lásìkò tá à ń wí yìí, nǹkan ò ṣẹnu re fún wa. A wá wò pé bí tọmọ bá tó pẹ̀lú bùkátà ọrùn wa yóò lágbára. La bá dá bí ọgbọ́n èmi ìyàwó mi gbà náà. Bíi pé tó bá wá yá tówó dé, á bẹ̀rẹ̀ sí í bímọ wa síwájú.
Torí pé ẹ̀yin lẹ ń ṣọmọ. Ṣé ẹ ti wá bímọ? Ẹni bá ti ṣẹ́yún, apààyàn ni. Ọlọ́run ò sì fi ojú rere wo ẹnikẹ́ni tó bá ti gba ẹ̀mí ènìyàn. Nítorí náà, ìjìyà pé ẹ ṣẹ́yún lẹ́ ń jẹ yìí o. Ìdílé yín méjèèjì ló ti ṣẹ. Ṣùgbọ́n nítorí pé aláàánú ni Ọlọ́run, bí ẹ bá lè súnmọ́, yóò fi ojú àánú rẹ̀ wò yín, yóò sì gbà yín wọlé. Ẹ jẹ́ kí a gbàdúrà.
All that glitters are not gold. No human has ever run away from his shadow. Wisdom is better than strength. If one is patient, what is insufficient will soon be excessive. Destiny can never be changed, it can only be delayed. To face war and not to flee is the honor of a great man. Ṣebí tìbìtì rẹ̀ báyìí làdálẹ̀ ayé. Labalábá tí ń fira rẹ̀ wẹ̀yẹ, ṣé yóò wá lè ṣe bí ẹyẹ bí? Kìràkìtà dọ́là àyànmọ́ ògbóògùn ṣèborí báyìí lẹ́lẹ́jọ́. Òkú tá bá sì bínú jù sẹ́yẹ kò lè pẹ̀yẹ. Bó pé bóyá agogo tí 12 ń bọ̀ wá lù kan ṣoṣo. Kírákítà dọ́là tẹnu bẹ́gì lójú báyìí ó di dandan kí yẹ òru ẹ̀ o. Àkúnlẹ̀yàn ṣàlàdá ibà adélé ayé tán